Boy out. Recently, they called him Gani Adam, right? And they asked him to go and be fighting poster. Go do am na poster they say make a fight. If he dares fight any of you,
Ẹni
you know what to do.
Ó tán.
You have my endorsement. You know what to do. Defend yourself.
Ó tán.
It's the rule. Ẹni máa jẹun gbọ̀ngbọ̀n.
Á tilẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n.
Ọmọ tí ò gbọ́rọ̀ ńkọ́?
Ó kó pópó bá yá ẹ̀. Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́. Ẹni tí kò gbọ́ ń ṣe ra ẹ̀, òwe la fi pa. Ọmọ òkèdèjẹyà ó lóun gbọ́n. Breaking dance tàlá ní tíṣà tó kọ ẹ sọ fún wa ká. Ẹni tán ní kó ṣe tó tó kéèyàn kan sọ fún yàn pé ẹ kàn ṣe tó, ó lé mi ò lè ṣe tó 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 tó, ẹyọ kan ní o tí wàá mọ iye tó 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 ṣe yẹn. Ẹni àwí fún ni. Ganiyu Ige Adams, ìgbéraga wọn ẹ lè mọ̀. Ọlọ́run má jẹ́ kí ìgbéraga kó ba tiẹ̀ jẹ́. Ó gbéraga títí títí ó tún gbéra ẹ̀ ṣánlẹ̀. Kò wá sí anybody, even including gbogbo àwọn tó ń kó rọra, gbogbo effort bó ṣe ń ṣe kiri, tó ṣáà ń ṣe gbogbo kí gbogbo security something nílẹ̀ Yorùbá kó ṣáà wà ní under ẹ̀. Orí everybody ò bá ṣe wàhálà kankan, everybody dúró báyìí, wọ́n wù ẹ́. Ọ̀bọ ni ó para ẹ̀, ọ̀bọ ni ó para ẹ̀. Gani, ṣọmọ bílẹ̀ Yorùbá land ṣe tóbi tó? Ṣé ilẹ̀ Yorùbá land àná àbí tòní? Máa sá nìṣó. Ìrìn tí ajá ẹ bá fi 20 ọdún sá, Ganiyu Ige Adams, mo ní ìrìn tí ajá ìwọ Ganiyu Ige Adams bá fi 20 ọdún sá, wàláì fàájì ní fáwọn. Ìrìn ọjọ́ kan fàájì ni, kò tọ́jọ́ kan. Mo kíwa kíwa kíwa, mo kíwa kíwa kíwa, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ ti ń gbọ́ mi àbí tẹ́ ti ń wò mí. Orúkọ tèmi ò yí padà o, Yèyé Dára Kòwé kókó kókó ó ní mò ń jẹ́ o. Ọ̀rọ̀ Gani ní o ṣàlàdédé tún rí o. Ṣé mo wí pé wọ́n ti lọ fún ní lẹ́tà tó sàfẹ́ lẹ́tà tó sọ fún àwọn boys kan bọ́ síta wípé àwọn ò gba lẹ́tà, àwọn ò ṣe kinní kan o. Adájọ́ dẹ̀ ti dájọ́ ìjọ tó ní kó wá tí ò dáhùn. Wọ́n ti sọ pé lóṣù yìí ni o, ó bá wùn ẹ́ wá sí kóòtù, ó bá wùn ẹ́ má wàá jẹ́jọ́. Tó bá ti decide ọ̀rọ̀ kóòtù lẹ́yìn ẹ̀ tán, ṣèdájọ́ lẹ́yìn ẹ̀, kò sí anything. O ò tí ì mọ̀ kankan. Ṣebí ìwọ ló ń waṣọ funfun kiri? Èèpo àlàrè ó àlà, èèpo pupa rèé ó lára àlà, èèpo pupa rèé ó àlà rèé ó àlà. Bí àlà bá gbádùn ni torí àlà pé a mọ̀ wípé pépo pupa bá dà sóhun lára, àlà bàjẹ́ ó àlà ó. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀. Wọ́n ní lọ́ọ̀yà Gani ló kọ lẹ́tà o. Ó ti fi lẹ́tà ránṣẹ́ sọ́mọ Adéyẹmọ. Wọ́n ti ń tẹ ọmọ Adéyẹmọ mọ́lẹ̀. Gbogbo ọmọ Yorùbá ní ká ṣẹ̀mọ́ pé ṣífù ní pé ká sinmi lórí ọ̀rọ̀ yẹn, ká má bẹjọ́ jẹ́ fáwọn, wípé bọ̀ bí gbogbo nǹkan bá ṣe ń lọ, ẹ̀yin tẹ́ bá wo fídíò lọ ti dára pé gbogbo bí nǹkan bá ṣe ń lọ, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n ní wọ́n á máa fi tó wa létí, àdẹ̀ lè máa fún yín ní feedback o. Ibi tí ọ̀rọ̀ dé dúró òun ni la ní ká wá fún yín yìí o. Ganiyu Ige Adams òun ni ó gbé lẹ́tà dìde o. Lọ́yẹ̀ ló fi lẹ́tà ránṣẹ́ sí ọmọ yín, brọ́dà yín, ọmọ tiyín, brọ́dà tiwa, bàbá tiwa, Chief Sunday Adéyẹmọ Ìgbòho ló ní Ganiyu Ige Adams ní lọ́yẹ̀ ní ló bẹ̀rẹ̀ ẹjọ́ yìí. Lọ́kọ̀wé ilẹ̀kùn náà, rojọ́ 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 rojọ́, ẹnu bó èyí tá a bá ṣàlè kà níwọ̀nba ṣá, ẹ máa bá wa ká lọ. Chief Sunday Adéyẹmọ aka Sunday Ìgbòho, Ìgbòho Villa, 1 Dalag Street, off Soka bus stop, Soka area, off Lagos Ibadan Expressway, Ibadan, Oyo State. Dear sir, wọ́n ṣe àdírẹ́sì lẹ́tà ìwọ̀nba tí bá rí kà ń bẹ̀ torí ó pọ̀, lẹ́tà yẹn pọ̀. Ah, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn o. Wọ́n ní lẹ́tà dated 4th of June 2024. Kí ni date èní? Ìwọ náà ti máa wo ọjọ́ tí lẹ́tà ti wà dated bẹ́yẹn tó ti send. Wọ́n ní, "Dear sir, re breach of the fundamental human rights of Iba Gani Abiodun Ige Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, as cognizable in Section 37 of the Constitution of the Federal Republic of Nigeria, 1999 as amended, and unwarranted defamation of character." Ẹ má bínú sí mi bí mo bá ṣe ń kà bí akáyín o. Àwọn kinní yẹn kékeré kékeré nìyẹn tí mo rọrọ lẹ́tà kọ́ọ̀tì. Even gan Google tá tún gbé sójú ojú kẹrin yìí náà, kinní yẹn sì kéré ni, ẹ manage ẹ bẹ́ẹ̀, ẹ má bínú. So wọ́n ní Iba Gani Abiodun Ige Adams, the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, is our client. His brief to us with respect to the above subject matter is as follows. Only sometimes in 2021, he had extensive private international telephone conversation with one Mr. Nuruddin Banjo, a supposed confidant of his, on the state of affairs in southwest Nigeria, particularly matters Southwest Nigeria, particularly matters bordering on social safety and security. So bó ṣe wá kọ kinní yẹn, ó gùn gan-an ní òun lẹ̀ ń wò yìí o. Ah, ó gùn o, ó gùn. So ibi tí mo tún máa wá sáré gbé yín dé again, nǹkan tí wọ́n ń try láti sọ láàrin yẹn ni wípé lórí case tí ó ṣẹlẹ̀ tí wọ́n fi ìwé ìpẹ̀jọ́ fún tán fi pe Ganiyu Ige Adams lẹ́jọ́ lórí kíni o, wípé wọ́n jam talk. Ó sọ wípé Chief Sunday Igboho wọ́n ń ṣiṣẹ́ fún President Bola Ahmed Tinubu, wípé bàbá Tinubu dẹ̀ fún wọn ní owó, wọ́n gbowó, wọ́n dẹ̀ sọ chief of staff wípé òun ló fún wọn ní, ló jẹ́ intermediary láàrin wọn. Gbogbo matter yẹn ṣáà ti mọ̀, ká má fọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀lọ́ bọ̀. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ṣẹ̀ rí fídíò tí ẹ ò wà wí ẹ̀ nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ni mo ṣe ń ṣe àlàyé yẹn. So wọ́n wá ní telephone call pẹ̀lú èèyàn kan, òun náà kọ síbi pé confidant wọn ni lórí ọ̀rọ̀ situation ilẹ̀ Yorùbá ni àwọn bá Mr. Nurudeen Banjo sọ wípé confidant wọn ni Mr. Nurudeen. Ibẹ̀ làwọn dẹ̀ ti wá jam talk tí wọ́n ti sọ wípé bàbá wa Bọ́lá Ìgè tí wọ́n pa, gbogbo wa la mọ̀ pé ikú burúkú náà fi pa bàbá Bọ́lá Ìgè. Títí di èní, ẹbí, ará, ọ̀rẹ́ àti gbogbo àwọn ọmọ Yorùbá láyé ń wá àwọn tí wọ́n ṣe ikú pa bàbá wa Bọ́lá Ìgè tí wọ́n rán wọn lọ sọ́run àṣàǹtẹ̀ lójijì, torí bàbá yẹn wọ́n fẹ́ràn ilẹ̀ Yorùbá dójú gẹ́. Gbà tí gbogbo àwọn bàbá yẹn dẹ̀ ti lọ báyìí, àwọn bàbá tó kù tán fi sílẹ̀, ara wọn náà dẹ̀ ń ṣe, kò dẹ̀ sí anybody tó nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá mọ́, wọ́n ti yàn wá nù. So lọ́rọ̀ kan ṣá ni Gani wá ṣàsọ nínú ọ̀rọ̀ tẹlifóònù yẹn wípé bàbá wa late Bọ́lá Ìgè tí wọ́n wá àwọn èèyàn tó ṣì tó pa wọ́n tọ́yìn wá wọn títí dìsín di ọ̀la mẹ́ta, wípé àwọn mọ̀ wípé ṣe Sunday Ìgbòho àwọn ni wọ́n lọ pa bàbá Bọ́lá Ìgè. Nǹkan tó sọ ní nǹkan tí Ganiyu Ige Adam tó sọ nínú voice note yẹn nìyẹn o, wípé ṣe Sunday Ìgbòho ló lọ ṣiṣẹ́ yẹn. Wọ́n dẹ̀ tún tẹ̀síwájú wípé bàbá Tinubu, ṣe Sunday Ìgbòho ń ṣiṣẹ́ fún wọn. Irú iṣẹ́ wo tó fi ní kán lọ fún wọn ní billions of naira, àbí iṣẹ́ billions ní àbí millions? Lọ́rọ̀ kan ṣá, ibẹ̀ ni ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ yẹn rèé, ṣe Sunday Adéyẹmọ Ìgbòho wò pé kí ló lè fa ìbà lórúkọ jẹ́ lórí wípé àjọ jẹ́ warrior nílẹ̀ Yorùbá, ká jọ dáàbò bo ilẹ̀ Yorùbá? Kí ló fa ọ̀tá àbániṣe àṣekú dórógbó lórí pé kí a dáàbò bo ilẹ̀ wa, ìran Yorùbá àtọmọ Yorùbá? Àbí èèyàn kan, ilẹ̀ Yorùbá tóbi, ọmọ Yorùbá pọ̀, èèyàn ẹyọ kan ṣoṣo ò lè ràgà bo gbogbo ilẹ̀ Yorùbá.
Ìwọ̀nba ibi tí agbára tiẹ̀ bá ká tó o bá balẹ̀ lórí, ìwọ ṣe àbí kò yẹ fi àwọn tó kù sílẹ̀. Kò ó dẹ̀ ṣe Chief Sunday Igboho nìkan, àìmọye àwọn brothers wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí Ọlọ́run ń gbé tó kẹ́, àìmọye àwọn ìyá wa lótìtọ́ tó jẹ́ ìyá òtítọ́ tó mọ̀ nípa ọ̀rọ̀ pé kán dáàbò bo yan tó ń fi gbowó. So ní gbogbo ẹ̀ ṣáà ń lọ bẹ́ẹ̀ yẹn pé kí ló wá fa gbogbo wàhálà ẹ̀? Bí everybody ṣe yarí nìyẹn pé láyé ìbà lórúkọ jẹ́ ayérayé lélẹ̀. At the beginning, ó dẹ̀ pé ṣe Sunday Igboho gan ò fẹ́ take matter yẹn lọ títí bọ́. Gbogbo àwọn èèyàn náà wá sọ wípé ọ̀rọ̀ yìí tí wọ́n bá pe tí Ganiyu Ige Adams, ó ní láti bọ́ síta kó wá ṣàlàyé pé ókè nǹkan tí gbogbo èèyàn gbọ́ nínú conversation tá a fetí etí wa gbọ́ pé ẹnu ẹ̀ ló fi sọ wípé ókè, wọ́n ní láti wá ṣe àlàyé fún gbogbo àwọn èèyàn wípé òkè o, bóyá àwọn ahọ́n ló gbé wọn ní o, bóyá òótọ́ ni o, kán dẹ̀ fi proof tí o. Gbogbo nǹkan tá a dẹ̀ ń sọ yìí kò kọjá ìṣẹ́jú 5, ó pẹ́ jù sí 10. Ó kàn jẹ́ pé Ganiyu Ige Adams náà kàn láìkẹjọ́ wẹ́wẹ́ bíi ti blogger ni. If not, kò yẹ kó kọjá bíi 10 minutes highest lọ. Kọ́kọ́ dẹ̀ ṣàlàyé ni pé òkè o, gbogbo nǹkan táwọn sọ ń bẹ̀ yẹn o, àwọn padà kó jẹ́ o, bàbá ńlá irọ́ ni àwọn form ẹ̀ ni o. Àbíkẹ́ kọ́ dẹ̀ sọ wí kọ́ bóyá sọ pé àwọn kò jẹ́ o, irọ́ làwọn pa o, kí ṣe Sunday Igboho kó sì má bínú, àwọn tọrọ àforíjì, kó foríjì àwọn, àwọn ló gbé wọn, kò jù bẹ́ẹ̀ lọ. Kí wọ́n dé tó bá dẹ̀ sọ wípé òótọ́ ni nǹkan tí àwọn sọ, kí wọ́n dẹ̀ bá wa sọ pé òkè o, nǹkan táwọn sọ yẹn gẹ́gẹ́ lóòótọ́, àwọn ọmọ wọn tiẹ̀ ti sọ, àwọn blogger wọn tiẹ̀ ti sọ wípé gbogbo nǹkan tí Ganiyu Ige Adams sọnù voice yẹn pé 100% òótọ́ ni, ó sì dúró lé lórí. Ìyẹn náà la dẹ̀ ti fẹ́ sọ fún wọn pé òkè o, kẹ́ ẹ wá sọ o, kẹ́ ẹ dẹ̀ fi proof sí o. Òun ló dẹ̀ wá di ọ̀rọ̀ kóòtù wípé kèǹgbà tí wọ́n sọ wípé láyé àwọn ò lè bọ́ síta ṣe anything, nǹkan tí ṣe Sunday Igboho bá máa dà òun ni kódà. Làwọn èèyàn wá sọ pé ṣé Sunday Igboho, ọ̀rọ̀ yìí kò ń ṣọ̀rọ̀ kékeré o, torí wọ́n sì ń wá àwọn tó ṣekú pa bàbá wa Bọ́lá Ìgè níkú gbígbóná. Tẹ́ ẹ bá lọ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ọmọ Yorùbá wọ́n á fi àti believe wa ní wípé òótọ́ nìkan tí Gani sọ o. Wọ́n á sọ wípé ẹ̀yin lẹ ṣiṣẹ́ yẹn o. Tí orí wọn dẹ̀ ti sọ pé ẹyọ ṣe Sunday Igboho, wọ́n ṣiṣẹ́ fún àwọn politician nígbà kan rí o, pé kinní kan. Ẹ ní láti wẹ ara yín mọ́, torí etí tó gbà lọ kò ní padà gbà bọ̀. Òun lọ̀rọ̀ yẹn fi di èrò kóòtù. Mo kàn ń ṣàlàyé fún ẹni, ẹjọ́ tèmi náà lè wá padà padà pọ̀ jù báyìí sí. Mo kàn ní ṣàlàyé náà ní kí n gbé ẹ débẹ̀, ó lè ti gbàgbé. Ṣe mọ̀ pé wọ́n ti ní bọ́n ṣe pín Nàìjíríà báyìí, wọ́n pín business fáwọn ọmọ Yíbò, wọ́n pín born to rule fún North. Lọ́dọ̀ ti tàwa nílẹ̀ Yorùbá, ẹjọ́ náná pín fún wa. Abalájọ tí gbogbo wa rojọ́ ká má rojọ́ kú ṣáà báyìí, oníbi tá a bá dé báyìí nínú gbogbo rògbòdìyàn tó wà lẹ̀. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ní paríparí lẹ́tà ṣá, gbogbo kókó owó inú ìròyìn ó gbogbo kinní yẹn náà ló tíntín mọ́ra. Ó ní you, ibi tí mo ti máa bẹ̀rẹ̀ tí mo tún ti rí tó clear dáadáa, tí mo rí tí mo lè manage, ló ní you as a brother. Ìyẹn Ganiyu Ige Adams ni ló ń refer sí Chief Sunday Igboho. Ìyẹn lẹ́tà tí lọ́ọ̀yà Ganiyu Ige Adams kọ ránṣẹ́ sí Chief Sunday Igboho pé kí wọ́n jẹ́ kán fegun òtòlò tó nílé ni o, kó má jẹ́ kọ́rọ̀ ìpadà di ọ̀rọ̀ kóòtù. Lóòótọ́ ló ti gbé kínní lọ sí kóòtù, ṣùgbọ́n mi ò mọ̀ wípé ọ̀rọ̀ yẹn máa padà fẹ́ le ju bó ṣe yẹ lọ. Èmi rò wípé bí irú àwọn case tóun ti ṣe sẹ́yìn ni tán ti ń gbé òun lọ kóòtù, tó dẹ̀ máa lọ fogun ètò lòtó tá a máa pe family meeting. Èmi ò dẹ̀ wá mọ̀ nígbà tó dẹ̀ ti wá sọ́dọ̀ ní kóòtù dé yìí sìn abẹ́tà kò jẹ́ kí a wálé o, ká wálé o, torí pé èmi ò, Gani ló ń sọ bẹ́ẹ̀ o, kò ń ṣèmi o, pé kí wọ́n jọ jókòó round table, kí wọ́n wá sọ, kí wọ́n ṣáà fẹ́ kí Chief Sunday Igboho kó lọ withdraw court case against Gani báyìí, wípé kán sọ pé àwọn ò ṣe case mọ́, kán wá pé kán wá fi ṣe ọ̀rọ̀ family matter. Ẹ wá jẹ́ agbọ́ kékeré. Ó ní you as a brother worthy and so we have his instruction to request for an amicable settlement of his grievance in this matter with your good self. Ṣé ń gbọ́? You as a brother, lọ́ọ̀yà Gani ló ń refer sí bàbá wa Ìgbòho ìpè you as a brother, ìwọ gẹ́gẹ́ bí brother mi Tó wà worthy and so tó jẹ́ ní iyì. We have lọ́ọ̀yà yẹn wá sọ pé àwọn gba instruction ní ẹnu client wọn pé client wọn ti ready láti parí ìjà pẹ̀lú Chief Sunday Igboho amicably, nírọ̀wọ́ àti nírọ̀rùn, láìsí ìjà, ká jókòó round table, wípé àwọn o Ganiyu Ige Adams ní òun padà agree pé nǹkan tó ń sọ yẹn, tí Chief Sunday Igboho bá bínú, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, kí ó jẹ́ kí wọ́n fi ogun ètò òtòlótó. Wọ́n tún continue, ó ní, "To that end, our client," ìyẹn Gani, "consider a month from the day of your receipt of this letter time adequate enough to receive your response thereto." So ó lóun fún bàbá Ìgbòho ní oṣù kan láàárín ọjọ́ tán ti kọ lẹ́tà yẹn kí wọ́n fi reply wọn lórí ìpè kájọ jókòó round table, ká gbé ẹjọ́ kúrò ní court. "However, where you treat this our letter with the disdain of an ignore, our client shall recourse to the law to press claims. A word, sir, is enough. Thank you." Nǹkan tẹ́mi kàn wá rí bẹ́ẹ̀ yẹn ni wípé bẹ́ẹ̀ ni wípé àti lọ́ọ̀yà àti Gani, wọn ò padà mọ nǹkan gan tí wọ́n fẹ́. Ẹlẹ́ẹ̀fẹ́ kan jókòó round table, láti jókòó round table kí wọ́n withdraw kí case kúrò ní kóòtù, kan parí ẹ̀, kẹfẹ́gun òtòlótó. Ẹ̀ tó sọ pé tí Chief Ìgbòho, tí láàárín oṣù kan tí lẹ́tà yìí bá dọ́wọ́ wọn, tí wọn ò bá wá gba reply o, tí Gani ò bá rí reply, then wọ́n á fi ọ̀rọ̀ court gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ gangan? Ṣé ẹ ń bẹ̀bẹ̀, ẹ ń géyàn jẹ, ẹ ń fàtẹ́gùn sí? Ṣé ẹ wà òkè? Tẹ́ ẹ bá fẹ́ bẹ̀bẹ̀, ẹ jẹ́ my láti ọ̀dọ̀ Chief Sunday Adéyẹmọ, Chief Sunday Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Wọ́n ní ká sọ fún yín ohun tó ní ká ẹ ṣe ní ká ẹ ṣe. Court, ẹjọ́ ti wà ní court. Gani, ṣé lọ́ọ̀yà ẹ wà òkè? Ẹ tún fẹ́ máa threaten èèyàn tó gbé yín lọ kóòtù. Ẹ like a month tó bá receive lẹ́tà pé kinní kan, ìgbà tó ti wá ṣàfihàn ní lẹ́tà, ṣé ó dáhùn? Jẹ́ àpàdé ní court. Ṣebí wọ́n ní kó bọ́ síta kó wá sọ òkè ahọ́n ló gbé ẹ o. Gbogbo àgbáyé, gbogbo ọmọ Yorùbá àti Chief Sunday Adéyẹmọ Ìgbòho àti gbogbo family àtẹbí àtara wọn, gbogbo everybody tó bá bínú sí mi lórí ọ̀rọ̀ yìí, ẹ fọwọ́ wọnú, ahọ́n ló gbé ẹ, kò jù bẹ́ẹ̀ lọ. Àbíkẹ́ kó dẹ̀ jẹ́ kí case máa lọ ní court. Má máa ṣe rádaràda o, mi ò like ẹ o, torí ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní sense tó dájú. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ yìí o, ẹni máa bá wa dọ̀rọ̀ yìí o, a ní sense tó dájú. Yàsín, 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 yà. Ọ̀ Gani, ah. Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ o, ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́ lélẹ́yìí. Jẹ́ àpàdé ní court. Ṣùgbọ́n kó má dàbẹ́ ni wípé kínní, ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa kọ síbi comment section. Ẹ má gbé Gani ṣépè, ẹ má ṣépè fún un. Ọ̀rọ̀ ní kẹ́ ẹ sọ, ẹ ju ohùn sílẹ̀ fún ẹ. Ọmọ Yorùbá ni yín, ọpọlọ ń jà. Ẹ má ṣépè fún ẹ, má ọ̀rọ̀ ní kẹ́ ẹ sọ. Ẹ jọ̀ọ́, ẹ wá bá mi kọ síbi comment section, kí ni nǹkan tí ẹ̀yin náà fẹ́ lórí ọ̀rọ̀ yìí? Kí ni ẹ fẹ́? Ṣé nǹkan tí ó kọ tí mo kà fún yín yẹn, ṣé kí wọ́n jọ pé ra wọn ní round table kan jókòó kọ́ fogo òtòlótó ni, àbí kẹ̀ kí a pàdé ní court? Èyí tẹ́ bá fẹ́ ń bẹ̀ tọ̀, mo sọ yìí, mo dúró náà o.
Don't be scared. Don't be afraid. They send one boy out recently. They call him Gani Adam, right?
Ẹni.
And they asked him to go and be fighting poster.
Wọ́n máa ń jà kiri ni.
Go do am. Na poster they say make a fight.
Kò sí nǹkan tí òun bá jà. Gbogbo ọmọ Yorùbá ni ló máa ń bá jà ní ìrírí ẹ̀rí ọkùnrin. Ìgè ní Ìgè, Ìgè ó ní lára gan ni.
If he dares fight any of you,
Ẹni.
you know what to do.
Àti àwa náà ti gbọ́ ọ̀rọ̀ bàbá Tinubu làwa ń tẹ̀lé o.
You have my endorsement. You know what to do.
Oh. O
Defend yourself.
Ẹ Ṣí Sunday Adéyẹmọ, ṣé ń gbọ́ nǹkan tí bàbá Tinubu sọ?
It's the rule.
Wọ́n ní If you dare fight any one of us, àwa ọmọ Yorùbá gbogbo wa, wọ́n ní we know what to do. Ọ̀rọ̀ de hàn. Wọ́n tún kọ́, wọ́n tún rẹ́rìn. Bàbá Tinubu tún tẹ̀síwájú, wọ́n ní kí ni you have, we have his endorsement. Ó ti tán, ọ̀rọ̀ ìṣèpèsè jẹ́ ọ̀rọ̀ ìṣe finish. Ganiyu jẹ́ àpàdé ńkọ́ọ̀tì jàre. Ẹ má gbàgbé, ẹ bá mi subscribe sórí YouTube channel yìí. Ẹ má jẹun fi mí ṣe yẹ̀yẹ́ mọ́. Ẹ support mi, support brand mi. Ṣé mo ṣe ẹ ní ó dáa náà, má bínú, gbàgbára lẹ̀. Mo má gbàgbé láti bá mi thumb up on this video, drop your comment. Ire o.